Koiki Media bring the work closer to your doorstep. Still live at Iwo Road now. The protesting students are now here in Iwo Road. But the police are not, they don't want to allow them to do the roadblock. So they took over the road and control traffic for them.
All the students have become a
Hello, who is with camera? Please help me to snap them also. Everything must be recorded and must be picked live. Someone told me that he will shoot us. I want him to shoot. If you have 100 bullets, shoot us, let us die. I am ready to die for my future. For the point that we are cowards, I'm not coward. Kill us.
Please take their money. They are demanding.
No dey beg them, no dey beg them, pay their money.
No.
No dey beg them, no beg them.
Please, Dr. Peace Ngige.
No be minister, no be 3 days ago. Ọmọ mínísítà kan ló graduate. Kò ṣe wálé yìí àwa kọ́kọ́ wá sí.
Please, for God's sake.
First, they don collect, they don collect bribe. They no dey put them in
Pay ASUU money.
Ẹ jọ̀ọ́, ìgbà ló fẹ́ ṣe dà. So the next time we are out, let people understand that our mumu don do. And I believe that the federal government really want something. They believe in one thing, that tẹ́ bá ń pariwo, tẹ́ bá ti jáde, wọn ò lè gbọ́ yín. Àwọn náà sọ wò pé ó dáa ṣe bá ní ọmọ ẹ̀rọ yín, àwọn náà lè ti wá jáde láti fún yín lóúnjẹ yín. Torí pé kí ni jíjẹ́ ìta jáde ayé kó wá jẹun sí pé ó ti sún wa. Kí wọ́n wá kó sọ́dọ̀ àwọn ASUU, kí wọ́n dẹ́ wọn lóhùn. IPPIS whatever, kí wọ́n cancel ẹ̀. Èmi ní NASU, ASUU, SU, ASUU, gbogbo ẹ̀, gbogbo family support, kí wọ́n dẹ́ wọn lóhùn, kí wọ́n pọ̀ wọn jókòó. Àwọn ọmọ yìí sì wà lé fọ iye ọdún, ọ̀pọ̀lọpọ̀ ti lóyún nu, ọ̀pọ̀lọpọ̀ ti lọlé ọkọ tí ò yẹ kó lọ. Àlọ́ ti tó gẹ́. Àwọn tẹ́lẹ̀ sọ yìí, wọ́n wò pé a nílàkàì àwọn ọmọ mẹ̀kúnnù, àwọn nígbà kò sí ọ̀tá lè ṣe àwọn sí ẹ̀sìpọ́sílẹ̀ nígbà tó yẹ kí wọ́n wọ́n pa education, wọ́n wo election. Àwa wá jẹ́ kó yẹ wọ́n pé ASUU wọlé, kò sí election, wọ́n má lọ máa rò rárá. ASUU wọlé, kò sí primary, wọ́n má lọ máa rò rárá, torí pé àwọn kan ti ṣe tán àdúrà kẹsẹ̀ mọ́ báyìí. Ẹ̀yin bá tọ́ ṣoṣo, ó yọ̀rọ̀ kó níjà ṣoṣo. Àwa ti ní àṣemọ́ ti tó gẹ́ àmúdọ̀ndù, kí wọ́n dá wa lóhùn, káwọn padà sílé ìwé, kí wọ́n padà sẹ́nu ọkọ wọn. Àwọn tó ń sọ yí, ọmọ tí wọ́n sí ní public school, private universities ni wọ́n wà. Private universities wọ́n dẹ̀ wà lẹ́ni yìí. Ọmọ ṣe ṣe second masters lọ́wọ́, ọmọ mi lè ti pa university bíi wọ́n ti wò pé nígbà tó bá fi ẹ̀kúnnú sílẹ̀, tí ìyà bá jẹ wọ́n, wọ́n padà wá jẹrú fún àwọn nígbà. Ọmọ mẹ̀kúnnù ọkọ̀ ní jẹrú fún ọmọ olóṣèlú ọ̀kan. Ọmọ mẹ̀kúnnù ọkọ̀ ní jẹrú fún ọmọ olóṣèlú ọ̀kan. Àfi tá àgbẹ̀gbọ̀ bá jára wá fún àgbàbàjẹ́ àgbàlókù. Àwọn ọ̀rẹ́ àti ṣe yẹsà yẹsà lẹ́yìn olórí ibú kan. Àwọn dẹ́dẹ́ àti gbẹ̀tọ̀ wa padà ní torí ẹ̀tọ́ wa ní àdìwọ́n náà gbà padà. Education is our right, it's a fundamental right, so we have to take it back and we are taking it back fully. Bóyá lé ẹ̀rọ ni o àbí lélẹ̀ ọ̀rọ̀ ló kù sí, but àwọn yẹ kó yẹ pé àwa ti jáde o. Wọ́n lọ sí pé tó bá ti jáde, ó ti tán nìyẹn. Àwọn padà until tí wọ́n bá tó dá àwọn ASUU lọ tí sọ ẹ̀ padà sínú class. Àti jáde, àti jáde nìyẹn fully. Ó dìgbà tí wọ́n bá tó dá wọn lóhùn ká tó kúrò ní títì. We are the streets and we are not leaving the streets until the demands are met, and without the demands being met or finishing agreement, we are going off, we are not going off the streets. Kí wọ́n pa wá tán, wọ́n lè pa wá tán. We are not scared of them. So I still remember myself, Comrade Ekane. Everybody knows me as Prince.
Once again, Koiki Media bring the work closer to your doorstep. Still on it.
Àwọn olè, àwọn olè.
Still on the issue.
Àwọn olórí ibú, àwọn olórí ibú, ọlọ́pàá ilé
Police go kill o. How many people police go? Hey, dem go kill us tire. Hey, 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 dem go kill us tire.
Ebi ní ìlàjọ wà.
Sùúrù ló ṣàgbà.
Torí àwọn tó fi yẹ ká jọ́ lónìí o. Torí àwọn tó fi yẹ ká jọ́ lónìí.
Àwọn wo?
Ọlọ́ọ̀lẹ̀ pa wọ́n dànù.
Wọ́n ní jọjọ́ méje. Wọ́n ní jọjọ́ méje. Wọ́n ní jọjọ́ méje.
Anybody try to disrupt this, stop punish them.
Bí a ṣe jòkó sílé láti bí oṣù 3, irú ẹni bẹ́ẹ̀ kò yẹ ká rí láwùjọ. Wọ́n fi ń dà wọ́n òbí wa láàmú. Gbogbo àwọn tó fi wá da òbí wa láàmú, Ọlọ́run máa fi ọmọ tí wọ́n máa fi dà wọ́n láàmú. 4 years course, ó di 10 years, ó di 13 years. Mo lẹ́yìn òbí bàbá ó ti wà ní UI láti 30 years ago. 2020, kòró ò jẹ́ ká lọ school. Àti wá bọ́ síta, owó elépo, owó aláta, owó lápò, ẹlòmíì bàbá àtìyẹ́ ńlá wọ́n kí àárù kọ́kọ́ ní school fees sọ. Nígbà yẹn Awólọ́wọ̀, ọ̀fẹ́ làwọn leaders wà yìí gbà náà. Àwọn tí wọ́n sanwó ribiribi, wọ́n tún wá jẹ́ kọ́lá. Ẹ wo, kò ní dá fún ìjọba, kò ní dá fún ìjọba. Nigeria is useless, Nigeria is a mess. Buhari, Ọ̀ṣínbàjò, God punish you. Minister for education, God punish you.
Gbogbo àwọn tó gbàbọ̀dè tì wá níwò Ọmọ yìí máa sọ́kù ní
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wà ní Ìwó Road, ọmọ yìí máa sọ́kù tèmi.
Gbogbo àwọn tó gbàbọ̀dè tì wá níwò road, ọmọ wọn máa sọ́kù lójú wọn ni.
Ọmọ yìí máa sọ́kù ni.
Ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn kò ní wúlò fún wọn. Ẹlẹ́màá
Àwọn òbí àwọn òlọ́jọ́ ọ̀la.
Tẹ́ ẹ̀ bá ti lè pa wá, ògùn ló máa pa yín. Tẹ́ ẹ̀ bá ti lè pa wá, ògùn ló máa pa yín. Tẹ́ ẹ̀ bá ti lè pa wá, ògùn ló máa pa yín. Ẹ lọ pe CP, ẹ lọ pe amórì yín wá. Tẹ́ ẹ̀ bá ti lè pa wá, ògùn ló máa pa yín. Ẹni tó bá sọnù, ẹni tó bá sọnù, ẹni tó bá sọnù.
Ẹ pa wá, ẹ pa wá dànù.
Lábẹ́ ìdájọ́
Àwọn àbẹ̀rẹ̀ tí fọ́jú ẹ̀pọ̀, àbẹ̀rẹ̀ tí fọ́jú ẹ̀pọ̀ kú dàgbẹ̀. Ẹ máa wo ni.
Kò sí iṣẹ́ tí mi ò kí ń ṣe tí ó bá ti jẹ́ lẹ́gà jọ tí màá fi tó kú. Ṣé báwọn tó lóbi òbí wọn ó sùn, ẹlòmíì ọmọ ẹ̀ ó sùn, I hustle my school fees.
Òun máa sọ fún wa ẹ̀ nínú ọkọ̀ ẹ̀ láti ṣòwò ẹ jẹ́ kó kúrò lọ́dọ̀ ẹ̀.
Graduate. Kí ló ṣẹlẹ̀?
Leave that place. Leave the place. Ẹ kúrò bẹ́ẹ̀ yẹn. Ẹ kúrò bẹ́ẹ̀.
Where you dey go?
Go, leave that place.
Comot.
Are you part of us?
Comot.
Leave that place.
Where you dey go? Where you dey go? Àwọn èèyàn ní future.
Leave them. I have my reason.
Leave them.
Àwọn làwọn ọmọ òní.
See, leave them.
No, no. Let them power.
Ó gẹ̀tẹ̀ máa lọ lọ fún wa. Ẹ̀hẹ́ máa fún ní attention. Àní máa fún ní attention mọ́ ó kó sí ẹ lórí ní nǹkan mọ́ ìmáa dàrú bẹ́ẹ̀.
Ẹ má block títí ṣàkóso dúró báyìí.
I want to be arrested.
Koiki Media bring the work closer to your doorstep. Still at Iwo Road. The police are guiding the road so that the protester will not block the road, as if they don't have children that are also in school.
But they are working under someone instruction, sha.
Àdúrà tá a máa ń gbà.
Ọlọ́gẹ̀dẹ̀ àmì o, wọ́n ní ṣe primary nínú Ọ̀yọ́ yìí. A máa mẹ́jọ pé wọ́n ṣe primary yẹn. Jẹ̀bi election ló jọ wọ́n lógún. No resumption, no primary.
No be say they suspend o, make dem end am ni.
Ìbọn tí federal government fowó wàhálà tó lè sanwó ASUU. Òun ló fẹ́ fi pa wá. Òun ló fi pa wá.
100 Ẹ calculate ẹ̀ bí president lè ṣe lórí fún owó salary ẹ̀ fún 8 years kò lè wọ́n.
100 million fún. Ẹ wo.
End ASUU strike! End ASUU strike! End ASUU strike!
Gbogbo ìtẹ̀lẹ̀ fọ́ọ̀mù 100 million.
End ASUU strike! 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 End ASUU strike!
End ASUU strike! End ASUU strike! End ASUU strike! End ASUU strike! End ASUU strike! End ASUU strike! End ASUU strike! End ASUU strike!
Be merciful upon all the students. Please be merciful upon all the ASUU. Please pay their money, please, for God's sake. Please pay their money. We use Almighty God beg you. No matter what you are on life, if that is God that put you there, please. Ayé àwọn ọmọ ń bàjẹ́ lọ́nu ilé. A fẹ́ jalè, a fẹ́ ṣe yahoo, a fẹ́ gbébọn. Ẹ jọ̀ọ́, ẹ sanwó ASUU strike. Kí ASUU kí wọ́n wọlé padà. Kí ASUU kó wọlé padà. Káwọn ọmọ kí wọ́n padà sílé ìwé. Please, Dr. Chris Ngige, President Muhammadu Buhari, we use Almighty Allah. We use Almighty Allah to beg you. Please, for Almighty Allah sake, pay ASUU money, please. Pay ASUU money. On behalf of all Nigerian youth, I say, we use Almighty Allah to beg you. President Muhammadu Buhari, pay ASUU money, please. Pay ASUU money, please. I get to beg you. Thank you.
Ìmọ̀ pẹ́ tí wàá wò.
I started since February.
Thank God.
You see the police here.
Na so your people go dey talk like say na dem dey feed us up. See as your people dey talk say press ẹ má lọ máa sọ̀tọ̀ kú sọ. I don get accident today for all this story. Dem come talk say na dem dey pay my salary for here. See all my dress, see am, I don get accident today. Àwọn ibà kan establish short my car bọ́tà ni wọ́n sọ pé ẹ má lọ takété sí wa o, ẹ má lọ máa sọ̀tọ̀ kú sọ o.
Reason why
For no reason, for no reason, eh. Solomon Damola ó léye ìgbà tá a ti ṣe sórí Solomon Damola, Solomon Ẹ̀mí Ọlá gẹ́gẹ́ fúnra rẹ̀. We are here for you people.
What they want is they don't allow them to do. They want to block it for just like 2 minutes.
Àárọ̀.
At least normally honour wọn bá tiẹ̀.
Another challenge, another challenge. Buhari ti sọ ọjà o, àwọn student ilẹ̀ ìyá ó ló máa gbé wọn lọ. Buhari ti dà wá, Buhari ti sọ ọjà, àwọn student padà lẹ́yìn rẹ̀ ó ní ló máa gbé wọn lọ. Buhari ti dà wá, Buhari ti sọ ọjà, àwọn student ilẹ̀ ìrẹ̀ ó ní ló máa gbé wọn lọ. Buhari ti dà wá, Buhari ti fọwọ́ jẹ, àwọn student padà lẹ́yìn rẹ̀ ó ní ló máa gbé wọn lọ. Buhari ti dà wá, Buhari ti fọwọ́ jẹ, àwọn student padà lẹ́yìn rẹ̀ ó ní ló máa gbé wọn lọ. Buhari ti dà wá, Buhari ti fọwọ́ jẹ, àwọn student padà lẹ́yìn rẹ̀ ó ní ló máa gbé wọn lọ. Good afternoon, everyone. We want to make, wait, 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 wait. We are here to make the whole world know that. So we are here to let the whole world know that couple of police officers, area commander from Ibadan North, in person of, I don't know his name, I don't know his rank, but I know his name, Waheed Ayala, in collaboration with Assistant Commissioner of Police of Moniya Command, in person of Alalade David Adio, and some DPOs, DCOs in numbers, also with Operation Burst, with Amotekun, with their loud ammunition, harassing us that we don't have right to barricade highway. And we ask them, is it cited in any constitution that when protesting as a student, as a Nigerian, we don't have right to barricade the road? None of the officers can tell us, can cite the laws for us that what we are doing is illegal. We approach them, see, we coming down here, it is our right. And you say you are with us, disguising, taking orders from miscreants, some persons who claim that they are student union bodies, but they are not. When they fail to take the necessary actions, we as concerned students, we take it upon ourselves to keep demanding for the justice in which federal government is not ready to serve.